الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Lẹ́yìn ọpẹ́ tí a dá fún Ọlọ́run ọba, ọba alágbára lórí gbogbo nkírun, a kí gbogbo ẹ̀yin olùtẹ́tígbọ́ wa lọ́kùnrin àti ní obìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà. Ẹ káàbọ̀ fún ètò yín, ètò wa Nurul Islam, ètò tí a dìídì gbé kalẹ̀ fún ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà lọ́yọ̀ State wa níbí yìí. Kọ́lọ́wọ́n bá àlékiọlá kó ṣe àlékún dáadáa fún màmá náà níbi tí wọ́n wà. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ àwọn aṣíwájú, àwọn àáfàá wa, wọ́n ti wà níkàlẹ̀ fún ìdá wa ní ẹ̀kọ́, ìlà wa lọ́yẹ̀ nípa àlámọ̀rí Islam, èyí tí Ọlọ́run ọba àlékiọlá tó fi rán gbogbo àwọn òjíṣẹ́ pátápátá tí ìdúrà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí ṣe máa wáyé, bàbá wa tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àti aláṣẹ ilé ẹ̀kọ́ tó gbéra ẹ̀ kalẹ̀ tí wọ́n ń pè ní Mahadum Naja ní Muslim ní Ìbítóyè Street, alhamdulilayi, wọ́n tún ń bẹ pẹ̀lú wa lónìí. Ẹ kí àwọn aráalé.
Salamu aleykum wa rahmatulah.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Àwọn olùkọ́ mi, àwọn Sheikh Abdulrahman Ọlálékan Muhammadu Awwal, àwọn náà ń bẹ pẹ̀lú wa.
Salamu aleykum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹ jẹ́ kí a fìdílé nǹkan àbí kí a wá nǹkan lédìí. Ètò òní ó tún gba ọ̀nà míì yọ, èyí tí ó tún máa fi rinlẹ̀ pé àní Ìsìláàmù ẹ̀sìn Ọlọ́run iṣẹ́ kò sí nǹkan kan nínú ètò ìgbòkègbodò ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ó dá sí. Ìdánilẹ́kọ̀ọ́ tòní yóò dá lórí tí Lárúbáwá ń pè ní at-talaq, ìyẹn ìkọ̀sílẹ̀ láàrin ọkọ àti láya. Ojúpọ̀nà wo onímọ̀ gbà wá? Kí ni máa sún yàn débẹ̀? Kí ni nǹkan náà tí Islam fi ọwọ́ sí tí ó fi di pé òǹpinya ó wáyé láàrin ọkọ àti aya? Ọ̀rọ̀ yìí, àwọn tí Ọlọ́run bá fún ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀sìn, àwọn ni wọ́n tó ọ̀rọ̀ yẹn sọ. Ẹni tí wọ́n bá wa sọ̀rọ̀ yẹn, àwọn náà ni Sheikh Abdulrahman Muhammad Al-Awwal Ọlálékan. Kọ́lọ́mọba àlékiọlá kó bá wa tó ahọ́n wọn sọ́nà. Fadal.
Bisimilah, alhamdulilah, wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulilah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa
Ìkẹ́ àti Ọlọ́run bá kó máa bá Anabi wa Muhammad. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò bí wọ́n ṣe sọ, ọ̀rọ̀ nípa ìkọra ẹni sílẹ̀ nínú ṣẹ̀ríà Islam, bí Islam bó ṣe gbé kalẹ̀, òun náà ní tí a máa sọ̀rọ̀ lórí rẹ̀ ní alẹ́ tòní. Ohun tó fà á tí ìdánilẹ́kọ̀ọ́ yìí tó fi jẹ mọ́ ọ̀rọ̀ nípa tọ́lák, ìkànnì àwọn ọmọ ìyá ní ẹ̀sìn Islam, àwọn ni wọ́n ṣe àkíyèsí kan nípa bí ìkọra ẹni sílẹ̀ bó ṣe di tọ́rọ́ fọ́nkálé. So ní pàtàkì jùlọ láàrin ẹni tó jẹ́ ẹlẹ́sìn Islam, tẹ́ bá gbọ́ nílé lórí rédíò ni tàbí ní ìwé ìròyìn ni, ẹ bá gbọ́ pé ẹni báyìí ọkọ ẹni báyìí sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tá a máa ń rí ń bẹ̀ bí kọjú ọkọ̀ mùsùlùmí ni, báwo ló ṣe wá jẹ́? Àwọn nǹkan wo ló lè fa kí ìkọra ẹni sílẹ̀ kó ṣẹlẹ̀ láàrin lọ́kọ àti láya? Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tàbí kó tó di pé yóò ṣẹlẹ̀, àwọn ojútùú wo, àwọn ọgbọ́n wo ńlọ yẹ ká dá sí i? Talẹ́ńtọ́ láǹfààní láti kọ ìyàwó rẹ̀ sílẹ̀ nínú ṣẹ̀ríà Islam, àti díẹ̀ náà àwọn ìdájọ́ lẹ́yìn tó ṣe pé ó rò pọ̀ mọ́ ìkọra ẹni sílẹ̀ láàrin lọ́kọ láya, òun lè tí a máa fi ṣe Àlàyé ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa lálẹ́ tòní. Ohun tí ń jẹ́ àtọ́lák, bí afáwa Ibn Qudama bí a ṣe sọ nínú tírà wọn èyí tí ń jẹ́ Al-Umda, wọ́n ní tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé hallu qaydi nikahi aw ba'dihi. Ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ìtakókò igi èyí tó ti ṣẹlẹ̀ láàrin lọ́kọ láyà níjẹ̀ ló kí ìkọra ẹni sílẹ̀ kó ṣẹlẹ̀, kókó tí a ń sopọ̀ níjọ́ oníhun kó ní tó ṣe pé gbogbo rẹ̀ pátá ìní òtú látòkè tí délẹ̀, tàbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ kó sì pé abala díẹ̀ òní yóò tú. Wọn ní tí ń jẹ́ tọ̀láàkì nu. Ju gbogbo ẹ̀ lọ, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn àfa òní wọ́n sọ, ṣùgbọ́n ibi tí táwa gbọ́ yìí sí ni wípé ìkọra ẹni sílẹ̀ láàrin lọ́kọ láyà. Lọ́dọ̀ wa níbí, oríṣiríṣi àwọn ìran ńlá máa rí wò. Ọkùnrin tó bá ti lè ṣe bálabàlá báyìí, kódà kóbìnrin ọmọ bẹ lábẹ́ ọkọ rẹ̀, yóò kà gbé wa níjọ́ kan pé tọ̀ wọ́n fẹ́ rí ọ́n lé ẹjọ́, òun ti kọ̀ sílẹ̀. Kí wàá ní Islam, kí ni tó sọ? Báwo ni Islam ṣe sọ pé ká ṣe ìyẹn tí ìkọra ẹni sílẹ̀ tí ó bá ti ṣẹlẹ̀ láàrin lọ́kọ àti ní àti láyà? Ìkíní bẹ̀ ni wípé ṣẹ̀ríà Islam òfin Ọlọ́run ọba ni. Tí ó bá sí pé bóyá gbá mi sí omi ò tó, ó ti dójú ẹ̀, obìnrin ti pe ọkọ rẹ̀ lẹ́mìí tán, ṣẹ̀ríà Islam kò dúnú sí kí ìkọra ẹni sílẹ̀ kó ṣẹlẹ̀ láàrin lọ́kọ àti láyà. Kódà nù hadith èyí tí Abu Dawud tí ó gbà wá, bó tilẹ̀ jẹ́ pé ẹnu kan hadith yẹn àgbólóhùn rẹ̀ lọ báyìí pé abgadul halali ilallahi talak, àkàkọ́ obìnrin sílẹ̀ ẹ̀tọ́ ni, ṣùgbọ́n ní àwọn ẹ̀tọ́ tó ṣe pé Ọlọ́run bá kórìíra jùlọ òní kéèyàn kọ obìnrin sílẹ̀. Ìyẹn lè kọ obìnrin sílẹ̀, ṣùgbọ́n kéèyàn kọ̀ lẹ́hìn, Ọlọ́run ò dunnú sí i. Ọlọ́run fẹ́ ká gbé pọ̀ nígbépọ̀ ti ìrẹ́pọ̀ ni, láì ní sí ìkọra ẹni sílẹ̀ láàrin lọ́kọ àti láyà. Ṣùgbọ́n àwọn okùnfà lóríṣiríṣi òní máa ń bí kí ìkọra ẹni sílẹ̀ ìkọ́ wáyé. Àtọkọ òfin sọ pé tọ̀ ìyàwó òun ó tó gẹ́ wàá máa lọ. Ìkíní àwọn tó lè ṣe sábàbí eléyìí ó ní sóò khulqil mar'ati. Tóbìnrin bá jẹ́ ní tó ṣe wípé ìwà rẹ̀ ọ̀dá, ìwà rẹ̀ ọ̀dá sọ́kọ, ìwà rẹ̀ ọ̀dá sí ìyá ọkọ, ìwà rẹ̀ ọ̀dá sí bàbá ọkọ, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, tóbi bá jẹ́ ní tíwà rẹ̀ tí ò bá dáa, eléyìí lè fa kí ọkọ ìyàwó kọkàn kọ́ máa rántí gbogbo àwọn ìnáwó tó ná níjọ́ kìnìún àná nígbà tí a ń sọ wọ́n pọ̀, kọ́ máa wò tẹ́lẹ̀yìn mọ́ kọ́nítọ̀ èyí tó ṣeun ó ti wá tó báyìí. Làwọn Yorùbá fi sọ pé obìnrin kọ̀mọ̀ wá wù ó lóun ò lórí ọkọ. Sọ tó bá rí bẹ́ẹ̀, àwọn obìnrin tá wà ń lé tá ń bẹ lábẹ́ ọkọ wa báyìí, ìwà wa ẹ̀yà àjẹ́ àwa ọgbọ́n dá sí i, káwá bò ní wá wá bò ní ó ṣe dáa. Àdámà tèmi nu bóun tèmi ṣe máa ń lo òkè nu, ohun rẹ ti ń lo òkè, ọlọ́mọdé òkú bọ̀ níwájú ọkọ rẹ. Gbìyànjú àwọn ìwà tí ọ̀dà ti ń bẹ lọ́wọ́ rẹ wá bò ló ṣe yí padà kó tó di pé ọkọ gbọ̀n síta. Lára àwọn okùnfà tuntun máa ń fà á, dọ́àfù dinil mar'ati. Obìnrin mi mùsùlùmí ni, kódà ó lè jẹ́ lẹ́yà, ṣùgbọ́n tí ó lẹ níbi ìjọsìn yóò lẹ nínú ẹ̀sìn fọlọ́run ba. Ọkọ tó bá jẹ́ ẹni tó ṣe wípé ẹni tó ṣe pé ẹ̀sìn ọjọba lọ́kàn rẹ̀ pọ̀ ni, kò ní fẹ́ kó wá jẹ́ pé ìyàwó òun nínú òrùn márùn yóò máa kí wákàtí ẹyọ kan lẹ́yìn àsùnbà, kò ní kí yòókù mọ́. Ramadan tí ó gbìyànjú ń gbàwẹ̀, ọba ti gbà bẹ̀rẹ̀ àárín ìparí ó tó dọdún tí ń bọ̀ nù. So ọkùnrin ò ní fẹ́rù eléyìn fún ìyàwó rẹ̀. Eléyìn náà lè fa kí ìkọra ẹni sílẹ̀ kó ṣẹlẹ̀ láàrin lọ́kọ láyà. Nǹkan lẹ́ẹ̀kẹta tó tún lè fà á, ádámù àìfáfìyà. Tó mi bá jẹ́ tó ṣe pé kò kóra rẹ̀ níjànú, bí ṣe ń jókòó tọkùnrin lọ́kùnrin ni wọ́n máa bọ ọkùnrin ọlọ́kùnrin, ni wọ́n máa bọ̀ lọ́wọ́, ṣòkòtò ni wọ́n máa wọ̀ káàkiri, kò ní wọ sọ́tọ́ yẹ ká bá lára ẹlẹ́sìn Islam. Eléyìí náà lè fa kí ọkùnrin kó kọ ìyàwó rẹ̀ sílẹ̀. Lára tó tún lè fà á, kathratu shiqaqi bayna zawjayn. Gbọ́n mi sí omi ò tó, tó bá di pọ́ bá ti ń ti gbọmọgbọmọgbọmọ pọ̀ láàrin lọ́kọ àti láyà, ohun tí ó padà gbẹ̀yìn rẹ̀, ohun tí ó padà gbẹ̀yìn rẹ̀ náà ni wípé wọn ó pín gàrí, kálukú wọn wọn lọ lọ́tọ̀ọ̀tọ̀. Lára àwọn okùnfà bákan náà, ẹ̀rí pé nùdánilẹ́kọ̀ọ́ tí tó kọjá níbi ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, wọ́n sọ fún wa nípa ojúṣe ọkọ síyàwó àbí ojúṣe ìyàwó sọ́kọ. Bó o gbà tí ọkọ tíyàwó bá ti ń kùnà láti pé àwọn ojúṣe rẹ̀, àwọn tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀, àwọn tó jẹ́ àlàákí rẹ̀ tó yẹ kó pé fọ́kùnrin, bó o gbà tí ó bá ti pé, ìjà òní ọmọ wa. Lára àwọn nǹkan tí wọ́n sọ fún wa níjẹ̀lọ ni wípé dandan ni fóbìnrin Lẹ́yìn àṣẹ Ọlọ́run, àṣẹ ọkọ rẹ̀ ló tún kù. Ṣùgbọ́n kó wá jáde nínú ilé láì ná ní ọkọ, láì gbàyọ̀ǹda lọ́wọ́ ọkọ rẹ̀, gbogbo àwọn tọkọ rẹ̀ ní kọ́ ọmọ bá rìn, gbogbo àwọn náà ló sì tún bá rìn. Ilé lè fa ìbínú ọkọ lọ́jọ́ kan. Tàbí kọ́kọ́ kó tiẹ̀ jáde ńlé látàárọ̀, ó fowó oúnjẹ lẹ̀ nígbà tí ẹ jáde, ìgbà tí ó wà délé ó tí ì pèsè oúnjẹ lẹ̀ lè tó ṣe pé ọkọ tí ó jẹ. Àyè bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ó ní ọmọ nso lórí ibùsùn, ọkọ̀ jálẹ̀ ó gbà fún. Eléyìí náà lè fa kí ìkọrẹnisílẹ̀ kó ṣẹlẹ̀ láàrin lọ́kọ àti láya. Àwọn okùnfà yìí ọ̀pọ̀ ọ̀pọ̀ jẹ́ aburata, ṣùgbọ́n èyí tí a lè mẹ́nu bà nù. Níbẹ̀rẹ̀ ètò mo ní ká kọ obìnrin sílẹ̀, màkìrò làwọn afáà pé ẹni pé ní tí a kọ̀ ó ní ìyẹn tí ò bá nídìí ni o. Ìgbà míì ń bẹ ó lè jẹ́ pé ọ̀ranyàn ó ní kéèyàn kọ obìnrin sílẹ̀, ọ̀ranyàn ìgbà míì yóò jẹ́ ọ̀ranyàn fáwọn ìdí mẹ́ta, láwọn ìṣesí mẹ́ta. Ìṣesí alákọ̀ọ́kọ́, gbọ́nmọ́gbọ́nmọ́ gbọ́nmi sí omi òtó tí ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ láyà, tó bá di pé gbogbo ẹ̀ bá tiẹ̀ wá di fọ́pọ̀ máyọ̀ tán tí ò lójútùú tá a rí pé àwọn eléyìí kan ọ̀ya àkọ́ra wọn lẹ̀ ẹni ẹ̀rọ eléyìí o sọ nílùú ṣe sí báyẹn, ó ti dìnnà fọ́kọ láti kọ ìyàwó rẹ̀ láti kọ̀ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó mi bá jẹ́ ẹni tó ṣe pé ó ń ṣe sìnà, ó ń ṣe sìnà, kò túbá kò ń bi sìnà rẹ̀ tí ń ṣe, bí ọkọ tí ẹ̀ka mẹ́gan tó kọ wá sàmójúkúrò fún tí ò pariwo rẹ̀ síta, ṣùgbọ́n kò tún wá jáwọ́ níbi sìnà ṣíṣe, eléyìí náà lè fa kí kíkọ́rú obìnrin báwọn sílẹ̀ dandan ọ̀ràn yẹn ní ọ̀jẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Bákan náà, ìṣesí kẹta, tọkùnrin bá fọlọ́n búra pé òun ò ní súnmọ́ ìyàwó òun mọ́, tí ó sì súnmọ́, àti wá di wípé àsìkò tí ṣẹ̀ríà búlẹ̀ fún wa tí wá di pé àsìkò ọlọ tí ò báyàwó rẹ̀ tí ò bá ní àṣepọ̀ tógójì ọjọ́ tí ẹ di pé ó kọjá, bọ́lá wọn bá ṣe sọ nínú Suratu Al-Baqara aya 125 sí 126, Ọlọ́run ní lilladhina yu'luna min nisaihim tarabbusu arba'ati ashhur. Gbogbo àwọn ọkùnrin, gbogbo àwọn baálé ilé tí a ń fọlọ́wọn bá búra pé àwọn ò ní súnmọ́ ìyàwó àwọn mọ́, Ọlọ́run ní aláǹfààní láti ṣe bẹ́ẹ̀ o, oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin. Tóṣù mẹ́rin báyìí lè wá kọjá tí ó bá wá báyàwó rẹ̀ láṣepọ̀, fa in fa'u fa inna Allaha ghafurur rahim. Tó bá sẹ́rí ìyàwó tó lòun ní bá láṣepọ̀ mọ́, tí bá ń padà bá ní àṣepọ̀, aláforíjì ni Ọlọ́run ọba. Tó bá jẹ́ pé wá pinnu láti kọ ìyàwó òun sílẹ̀, Ọlọ́run ọba gbọ́ o. Tóṣù kìíní bá ti á lọ, oṣù kejì, oṣù kẹta, tóṣù mẹ́rin tó bá ti di pọ́ lọ, obìnrin yóò lọ sọ́dọ̀ adájọ́ pé tọ̀, hadrat al-qadi, ọkọ mi láti bí oṣù mẹ́rin kò mọ̀ súnmọ́ mi, oṣù mẹ́rin ti kọjá. Wọn ó pè é sọ́ọ̀bà lásìkò àbọ̀bà lásìpọ̀, tí ó bá ti lásìpọ̀ nínú ṣẹ̀ríà Islam, ó di dandan fúnru ọkùnrin báwọn kó yá kọ̀yàwó rẹ̀ lẹ̀, kó túlẹ̀, kó jẹ́ kó máa lọ. Bákan náà, ó lè jẹ́ èèwọ̀ fún ọkùnrin láti kọ ìyàwó rẹ̀ sílẹ̀, ní pàtàkì jùlọ nígbà tó obìnrin ti máa ń bẹ nínú nǹkan oṣù, tàbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ nínú ìmára léyìí tó ṣe wípé ó ti bá láṣepọ̀ ní nínú rẹ̀. So abala kanu. Abala tó wá kọ̀ wá ni wípé ṣẹ̀ríà Islam, ṣẹ̀ríà tó ṣe wípé ó ń fẹ́ kí ìbáṣepọ̀ kó wà láàrin lọ́kọ láya ni, ó sì tún wá fààyè lẹ̀ fún ọkùnrin láti kọ ìyàwó rẹ̀ sílẹ̀. Kí ni nǹkan tó fà á? N tó fà á ni wípé lọ́kọ láya tí wọ́n ní kí wọ́n jọ sopọ̀, kájà máa bára wọn gbé pọ̀, ìgbà tí ìfẹ́ bá ń bẹ ni, tí ó bá ti sífẹ̀ẹ́ mọ́, tí ó ṣàánú mọ́, nítòkù náà ni wípé kí ìkọ̀rẹ́ ẹni sílẹ̀ kó ṣẹlẹ̀ láàrin lọ́kọ àti láya. Irú ọkùnrin wo ni ó wàá kọ obìnrin sílẹ̀? Afa Ibn Qudama kọlọ̀mbà nìkan bí wọ́n ṣe sọ, wọ́n ní wala yasihu talaqu illa min zawjin mukallafin mukhtar. Ọkùnrin tí ó bá kọ ìyàwó rẹ̀ sílẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé irú ọkọ bẹ́ẹ̀ mukallaf ni, ẹni tó ṣe pé ẹ̀sìn ṣíṣe ó ti di ọ̀ranyàn sí lọ́rùn. Bákan náà mukhtar, fúnra rẹ̀ ní ó finúfíndọ̀ tí ó fi kọ ìyàwó rẹ̀ lẹ̀. So lábẹ́ bẹ́ẹ̀, àwọn ìdájọ́ bíi mélòó kan ó wá tòsí lábẹ́. Ìdájọ́ aláwọ̀ kan ni wípé ẹni tí a bá jẹ́ ń pa wípé sọpọ́ ọkọ ìyàwó rẹ̀ lẹ̀, sọpọ́ ọkọ lẹ̀, tó náà sọpọ́ nǹkan lẹ̀, kí n dájọ́ rẹ̀ ní báwọn. So nínú ṣẹ̀ríà Islam, irú ẹni báwọn tó bá wí bẹ́ẹ̀ pọ̀ nǹkan ìyàwó lẹ̀, tí ò bá ti gbanú ọkàn rẹ̀ pé láti ṣe bẹ́ẹ̀, irú ìyàwó báwọn ọkàn wí ni, kò ní ìdájọ́ kankan, kò ní tòlé ní orí. Ẹlòmíín bẹ́ẹ̀ tó ṣe wípé ọkàn lè sọ fún yàrá rẹ̀ pé òun kọ́ ọ lẹ̀, ṣùgbọ́n tí ó fi ṣàwàdà tí è ṣe eré lásán. So nínú ṣẹ̀ríà Islam, irú ẹni báwọn tó bá fi ṣeré, irú obìnrin báwọn ó ti bọ́mọ lọ́wọ́ nù. So ọ lẹ́tọ̀ọ́ kọ́ máa bẹ ní abẹ́rẹ́ gẹ́gẹ́ bí àyàmá. Nínú hadith, òjíṣẹ́ Ọlọ́hun Ọba sallallahu alayhi wa sallam sọ pé thalathun jidduhunna jiddun wa hazluhunna jiddun. Àwọn èèyàn mẹ́ta kan bẹ, eré wọn, àwàdà wọn èlé ní níwájú Ọlọ́run. Ní tí wọ́n bá mú lélẹ̀, Èlé náà tún ni nínú ìdájọ́ lọ́dọ̀ Ọlọ́run. Táwa làwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Ẹnì kíní, òun tó ṣe pé kíkọ́ ọmọ báyàn ṣeré pé mo fẹ́ fẹ́ ọ àbí wọ́n lọ́sà fẹ́ ọmọ mi, eléyìí wọ́n èéfì báyàn ṣeré o. Ìyàwó yẹn kọ́ sọ pé ọkọ ìyàwó rẹ̀ sílẹ̀ pé àmọ́ fi ń bọ́ ṣeré ni, mo fẹ́ wò bóyá ó bínú bóyá ò ní bínú, mo ìfẹ́ lẹ́yìn ṣeré o. Bákan náà obìnrin tó ti kọ́ lẹ̀ kọ́ wá lọ gbà padà pa ni àmọ́ kàfi ń ṣeré ni tí ìgbà ń gbà padà o. Nínú ẹgbàá ọ̀rọ̀ mi, ẹrú èèyàn, ẹrú tí yàn ní kápá ni lé lórí, kí wọ́n sọ pé tọ̀ o ti dọmọlúwàbí mo ti tú ọ lẹ̀ wà ní ayẹ́rẹ́ mo fi ń ṣe inú rẹ̀ ti ẹ̀ ń dùn. Sónú ṣẹ̀ríà Islam, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọn kì í fi báyàn ṣeré. Lára nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, òun náà ní kéèyàn sọ pé nǹkan ìyàwó òun sílẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ tó ṣe wípé ọ̀tọ̀ ni tí ó fẹ́ wí lẹ́nu, ọ̀tọ̀ ni tí ó jáde lẹ́nu rẹ̀ sóbìnrin, ọ̀tọ̀ ni tó fẹ́ wí, ṣùgbọ́n tó wá jáde lẹ́nu rẹ̀ ni pé òun kọ̀ ìyàwó òun sílẹ̀. Irú ẹni báwọn náà nínú ṣẹ̀ríà Islam, láyà kọ́ tọ̀láàkù irú ìyàwó báwọn ọkọ kò tí ì kọ̀ sílẹ̀ torí pé kò gbà lérò láti kọrú ìyàwó báwọn sílẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ bàbá wa Abu Hanifa kọ́lọ̀mbà Nìkẹ́ wọn, wọ́n ní tọ̀láàkù wọ́n ní yóò ṣẹlẹ̀ láàrin ọkọ àti aya bẹ́ẹ̀. Tọ̀láàkù náà ṣẹ̀ríà Islam kó tó di pé yóò wáyé, tó bá di pé gbọmọgbọmọ obìnrin tí bá ń pọ̀, àwọn ìgbésẹ̀ bíi mélòó kan yóò kọ́ síwájú náà. Ìgbésẹ̀ aláwọ̀kọ́ ni wípé irú obìnrin tó ṣe wípé tó bá jáde látàárọ̀ ẹlẹ́hàá ni yóò kànlẹ̀kùn tó wọlé láago 11 alẹ́ lóru ni. Irú ẹni báwọn àkọ́ńtà táwọn kọ́ ṣe ni wípé a ṣe wáàsí fún un, a bá sọ̀rọ̀ Ọlọ́run ọba, rántí àwọn nǹkan tó jẹ́ ojúṣe rẹ̀ ètò ẹ̀kọ́ ṣe fún mi, rántí pé lára àwọn ẹ̀tọ́ rẹ̀ sí mi ni wípé tí bá ti ń pọ́ láṣẹ kó sì máa tẹ̀lé, rántí wípé nínú ojúṣe mi làwọn nǹkan báyìí yóò rán létí àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀, yóò bá sọ̀rọ̀ Ọlọ́run ọba. Tó bá ti gbọ́, alihamudulilayi, kò sí jàmà. Ṣùgbọ́n tí ó bá wá gbọ́, nǹkan lẹ́ẹ̀kejì tí ó wàá fi kọ́ ni wípé irú obìnrin báwọn ó ti ń ya láti jù bọ̀, yóò wá yàn lódì. Yóò yàn lódì látàrí pé tó bá kọjú sí i lórí ibùsùn, òun ó kọ̀yìn sí i, tó bá gbọ́wọ́lé yóò yàn ọwọ́ rẹ̀ kó, yóò ṣáàjì ọmọ wípé nǹkan kan síbẹ̀ tóbìnrin ń ṣe léyìí tó ṣe pé inú òun ò dùn sí, léyìí tó ṣe pé ó ń bí òun nínú. Bàbá Ibrahim bò ló ṣe wájú láti jọ yàtọ̀ tí ẹ bó ṣe yẹ kó jẹ́ náà, sọ pé ó yẹ kó ṣe báyìí, mo ṣe kìlọ̀kìlọ̀ fọ́ lórí nǹkan báyìí, lórí nǹkan báyìí, sọ wá gbọ́, sọ yí padà, àṣìlẹ́yìn náà wá ní ọ̀dà ẹ̀ má bínú, ìjà ti parí nù. Ṣùgbọ́n tí ọba tó wá gbọ́ lẹ́lẹ́kẹta, ṣẹ̀ríà wá yọ̀ǹda fún wa wípé kò sí ní tó burú, a lè lù ú, ṣùgbọ́n darban ghayra mubarrahin, kì í ṣe pé wàá lù tọ́wà gbá lẹ́sẹ̀ tí gbogbo ojú òyìnbó tí wọn ò ní dójú àti mú rẹ̀ tí wọn ò ní dáhùn mọ́ rárá. So nínú aya al-Qur'an, Ọlọ́run ní fa'idhuhunna, ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún wa, ẹ ṣe wáàsí fún wa, wahjuruhunna, Ọlọ́run ní ká yàn wọn lódì, tí wọn bá wá gbọ́, Ọlọ́run ní ká fún wa ní ẹgbàá. Ṣùgbọ́n tábà wá lù wọn, kì í ṣe pé wàá lù tẹ́ máa léyìn gidigidigidigidi káàkiri àdúgbò, etí kò aṣọ rẹ̀ fi gbé lọ́wọ́ pọ̀ tí ẹ gbowó kè lásán báyìí bí ọkọ mi tí ó lù mí rí lọ́wọ́ gbowó kẹsì báyìí, eléyìí náà ti tó fóbìnrin tó bá ní làákàyè tí ó fi máa ṣẹ́rí padà síbi àṣẹ tó bá pa á. Tí mẹ́tẹ̀ẹ̀ta tí ọba wa tún wá tí ọba tún wá túnú kankan lára arúfẹ́ obìnrin báwọn, nítòkù ni wípé ọ̀rọ̀ àwọn méjì á mú lọ sọ́dọ̀ adájọ́ ṣẹ̀ríà. Adájọ́ ṣẹ̀ríà ni ó wàá gbé ẹnìkan dìde nídìílé ọkọ, ẹnìkan dìde nídìílé ìyàwó. Àwọn tí wọ́n bá ní làákàyè ni o, kì í sàwọn àgbà tí ò tó lé o, kì í sàwọn àgbà tí wọ́n máa ń da nǹkan rú o, àwọn àgbà tó yẹ pé wọ́n ní làákàyè tí wọ́n lóye dáadáa, wọ́n dà sọ́rọ̀ wọn, wọ́n gbọ́ ti tẹnìkíní, wọ́n gbọ́ tẹnìkejì. Ọlọ́run tí wọ́n bá láníyàn dáadáa, wọn Ọlọ́run ó fi wọ́n ṣe kòǹgẹ́rẹ́ lórí àti pé ọ̀rọ̀ yanjú. Wọn táwọn méjì sábà rí pé n ti ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́kọláya eléyìí, ká tún wọn ká ilẹ̀ rọ́ bẹ́ẹ̀. So nílò ṣe sí báyẹn, wọn ó tún wọn ká. Eléyìí jẹ́ àwọn ìpele tí ṣẹ̀ríà Islam ti tọ́lá kalẹ̀. Tó ń bá wá ṣàkíyèsí wípé ọkọ òun ọ̀gbà tòun kò ṣe dáadáa sóun náà, òun náà tún láwọn ọ̀nà léyìí tó ṣe pé ó lè lò láti lè bá fi gbára rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ọkọ. Àwọn máa padà wà bọ̀ síbi eléyẹn. Nínú ọ̀rọ̀ tí mo sọ síwájú, mo lẹ́yìn tó lẹ́tọ̀ọ́ láti kọ ìyàwó rẹ̀ lẹ̀, òun náà lọ́kùnrin. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí tóbìnrin ńlọ́kọ́ máa ń jù. Nínú ṣẹ̀ríà Islam, ọkùnrin nìkan ní ṣẹ̀ríà yọ̀ǹda fún láti kọ ìyàwó rẹ̀ lẹ̀. Kí ni tọ́fà tó fi arí bẹ́ẹ̀? Lára tọ́fà ni wípé ọkùnrin lọ́sàn sọ̀dáàkì fóbìn kó tó di pé yọ wọlé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ń bò tún wọlé tán, ntí ó jẹ, ntí ó mu, ntí ó nà, ntí ó lò lọ́rùn ọkùnrin ńlọ́wà. So tó bá rí báwọn, irú ẹni tó bá ní kápá lórí ẹni báwọn, irú ẹni báwọn náà lè tó ṣe wípé ṣẹ̀ríà yọ̀ǹda fún lásìkò obìnrin. Kìí sọbìnrin yóò san sọ̀dáàkì fún ọkọ rẹ̀. Bákan náà kìí sọbìnrin ni yóò máa gbọ́ oúnjẹ, ni yóò máa fún ọkọ rẹ̀ lóúnjẹ. Àfi tó bá yẹ pé ọ̀nà bá fẹ́ dí máa fà láwọn àsìkò kan.
So ọlọ́mọdé kan náà dì má wa wọlé ìpín méjì lọ́lọ́mọ ìjẹ́ àwọn àwọn fi sábẹ́ àwọn ìyàwó wa. Àti pé títọ̀ láàkì bá lọ wà lọ́wọ́ obìnrin ni ó rọrùn fóbìnrin láti kọ́ra rẹ̀ lẹ̀. Yẹn ni pé tí wọ́n ti lè ṣe ákìdò láàrin lọ́kọ àti láyà báyìí, so kásán sọ̀dáàkì fóbìnrin ó ti di dandan fọkùnrin tí wọ́n bá ti lè ṣe ìtakókò igi láàrin àwọn méjì. So tó bá rí báwọn, obìnrin ọkàn wa kọ́ra rẹ̀ lẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti ṣe ákìdò, tí wọ́n bá ti ṣe àkókò igi láàrin àwọn méjì. Tó bá kọ́ra rẹ̀ lẹ̀, ìmọ̀ kọjá pọ́kùnrin ti wọlé tọ̀ àbí ò ti wọlé tọ̀. Tọkùnrin bá ti wọlé tọ̀, so ìdajì sọ̀dáàkì ìní ọkàn dá padà fọkùnrin. Tí ó bá ti wọlé tọ̀, so nírú ṣe sí báwọn, tí ó bá ti wọlé tọ̀, ìdajì ni ó fún. Tó bá ti wọlé tọ̀, odidi sọ̀dáàkì obìnrin ni ó ní. So tóbi bá ń bá lọ báwọn, tó sì bá ń fẹ́lẹ̀, tó sì fún tọ̀ntọ̀n, tó sì fún làkàṣẹ́gbè tamado dóòlà, so nípasẹ̀ báwọn, àwọn tí ò lẹ́tọ̀ọ́ sí ní dúkìá onídúkìá nírú obìnrin báwọn ò ní ń jẹun. Ṣẹ̀ríà Islam kò sì fẹ́ rú ìṣesí báyẹn. So níta ń sọ ni wípé ọkùnrin ló láǹfààní láti kọ obìnrin sílẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Kí wá sí pé obìnrin náà láǹfààní láti gbára rẹ̀ lẹ̀ lọ́dọ̀ ọkọ, ní pàtàkì jùlọ tó bá di pé ọba ń bá ìnira pàdé lọ́dọ̀ ọkọ rẹ̀, òun náà láǹfààní láti gbára rẹ̀ lẹ̀ lọ́dọ̀ ọkọ. Bóyá ọkọ ń fìyà jẹ, bóyá ọkọ kì í tọ́jú rẹ̀, bóyá fẹ́ ra gbá, ó fẹ́ ra wo, ọkọ kì í rà fún un, àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ọkọ rẹ̀ ń fi oorun dùn ún, tàbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ọkọ ò fọrun dùn ún. Bákan náà ó sì ń ṣe gbogbo àwọn tó jẹ́ ojúṣe àtẹ̀tọ̀ ń ṣe fún un, ṣùgbọ́n ìkórìíra nípa ọkùnrin gbogbo ìgbà ni máa ń wá sínú gbá ìyàrá obìnrin báwọn. Sórí obìnrin báwọn, ó láǹfààní láti ṣe hóléhùn lọ́dọ̀ ọkọ rẹ̀. Hóléhùn tí ó ṣe ni wípé yóò kẹsàn ọkọ rẹ̀ pé tọ́ àfà mi, ẹ wò, mo ti kébi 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 kébi, ó ti sú mi, ó ti tẹ̀ mú mi, ó ti pọ̀jù, mo bá yín sọ̀rọ̀ bá yín sọ̀rọ̀, ẹ ti ẹ̀ gbọ́, ẹ kà máa ṣègbọ̀nsẹ̀ ẹnu lé bí ọmọ kékeré, èmi ní ń fọṣọ yín, ń fọṣọ ọ̀tẹ̀ lójoojúmọ́ láìsí páàrẹ̀ ló mú yín, ẹ dákun, ẹ yọ̀ǹda mi. So ẹ̀rí lórí eléyìí, hadith Abdullahi ibn Abbas tí ó gbà wá, wọ́n ní arábìnrin kan tó jẹ́ ìyàwó fún Thabit bùnú Qais bùnú Shammas, ó wá sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam nítọ́ eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ọkọ mi Thabitu ma a'ibu alayhi fi khuluqin wala fi din, ọkọ mi ní ti ìwà, ìwà rẹ̀ dá o, ní ti ẹ̀sìn, ọ̀gá ni o níbi kásẹ̀sìn o, walakinni akrahu al-kufra fil Islam, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo ti di mùsùlùmí tán, àwọn àwa burúkú tí màá wù tí wọ́n máa jẹ́ wà kèfèrí, ìfẹ́ kó ṣẹlẹ̀ látọwọ́ mi, èrè òjíṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kọkọ mi sílẹ̀. Nínú ìgbà ọ̀rọ̀ mi, wọ́n tó bá ti rí ọkọ rẹ̀ báyìí, inú rẹ̀ dùn, ìkórìíra ni ó ṣàgbà ní ọkọ rẹ̀. Kódà òun fẹ́, òun á máa fẹ́ lè tu kẹlẹ̀bẹ̀ sílá láwọn àsìkò mi. Ànábì wa ní pé tọ́ tọ́rọ̀ bá dàbà àtàrò dínà àdìkọ́ta o sọ̀nà sí pé ń jọ kìnìún àná nígbà tí wọ́n fi ọ ó dín dín ọgbà ló fi ṣe sọ̀dá àkìfọ́ so ṣe láti dá padà bí? Faqalat na'am, ó níbẹ̀ ni òun dá padà. Ànábì sallallahu alaihi wasallam wa sọ pé tọ́ ìrẹ́ Thabit, aqbil al-hadiqa wa talliqha tatliqa, sọ̀dá àkì tó fẹ́ san padà fún gbà lọ́wọ́ rẹ̀, kò sì kọ́lẹ̀ ní ẹ̀ẹ̀kan. Yẹn ni pé nínú ṣẹ̀ríà Islam kò sí ní tó burú, obìnrin lè gbára rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ọkọ tí bá ń fìyà jẹ, tí ò tọ́jú dáadáa, tí ò fún lóúnjẹ bó ṣe tó àti bó ṣe yẹ. Tọ́láàkì nínú ṣẹ̀ríà Islam oríṣi méjì ni, bídà ń bẹ, sunni ń bẹ. Sunni oníkéyàn ọkọ obìnrin sílẹ̀ lásìkò bàtó ṣe pé ó wà nínú ìmọ̀ra, ìmọ̀ra tí ń bẹ nínú rẹ̀ yìí, ọkùnrin ọba láṣepọ̀ kankan nínú rẹ̀, ìyẹn lè kọ obìnrin sílẹ̀ nínú òṣìṣẹ́ báwọn. Tọ́ba wa kọ́lẹ̀ ẹ̀ẹ̀kan ṣoṣo ńlọ kọ́lẹ̀, tọ́láàkù sunni nù. Tọ́láàkù bídà oníkéyàn ọkọ obìnrin sílẹ̀ lásìkò bàtí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, tàbí nínú ìmọ̀ra tó ṣe wípé ìwọ àti ẹ̀ tìjọ lásìpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tàbí tó bá tiẹ̀ wá kọ́ ọ wà nítọ̀ ọkọ̀ lẹ́ẹ̀mẹ́ta. So eléyìí tọ́láàkù bídáyìn ni. Ẹ̀dàkọ̀ ẹ̀já kìí sára àwọn ìdájọ́ tó rò pọ̀ mọ́ tọ́láàkì ọ̀pọ̀ ọ̀pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwa tá a jẹ́ lọ́kọ láyà, ẹ̀já máa ṣe sùúrù, ẹ̀já ní faradà láàrin ara wa. Wa ashiruhunna bil ma'ruf, àṣetọ́lọ́ ń pa àwọn ọkùnrin nu, ọ̀rọ̀ ni ẹ máa bá wọn gbé pọ̀ pẹ̀lú dáadáa. Obìnrin tó fẹ́ sínú ilé, òjíṣẹ́ náà ọba sallallahu alaihi wasallam ó ti jẹ́ ọmọ wípé khuliqatil mar'atu min dila'in, á dá obìnrin láti bí ẹ̀fọn à èyí tọ́tẹ̀ jùlọ ń bí ẹ̀fọn à ibẹ̀ lọ́wọ́ bá ti dá obìnrin. Tó bá lọ́ọ́ fẹ́ kọ́ náà yóò kàn mọ́ ọ lọ́wọ́. Kíkan rẹ̀ náà ni wípé tọ̀láàkù ó ṣẹlẹ̀ látọ̀dọ̀ rẹ̀ sí ìyàwó rẹ̀. So ẹ dákun, Ọlọ́run mọ̀ sí alẹ́ tó ṣe pé yóò fọwọ́ ara rẹ̀ ṣiṣẹ́ tí ó tún wá fọwọ́ ara rẹ̀ tí èyí dànù. Eléyìí ọ̀dà, ẹ jẹ́ á ṣe sùúrù, ká ní faradà pẹ̀lú àwọn obìnrin, ká mọ̀ pé àwọn obìnrin tá a fẹ́ fẹ́ yìí, gbogbo àti ẹ bá ṣiṣẹ́ tí ẹ bá hùwà kan tó dáa, wọ́n ṣe mistake ni, tá a bá ti ń gbé sóde lẹ́yìn, kò ní í síjà láàrin lọ́kọ àti láyà wa. Àwa ń ṣe ládùúà pé Allah subhanahu wa ta'ala Ọlọ́run tó ní kí ìbáṣepọ̀ kó máa bẹ láàrin ìwọ àtìyàwó rẹ, àṣetán Ọlọ́run níjó ní kápá àbúrò láàrin ẹ̀yin méjèèjì. Àwọn ìyàwó wa, Ọlọ́run àtàwọn àti wọn sí á ní lọ́kànláyà láyé àti nínú ọgbà àlùjánnà onídẹ̀ra. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Jazakumullahu khairan. Ọlọ́run kó bá wa san yín ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀san rẹ̀. Nǹkan kì í síbẹ̀. Eléyìí ó tún máa jẹ́ kí á máa dájú wípé Islam ẹ̀sìn tí ó la ayé la àlùkìyámà já ni. Kódà àwọn èèyàn ò jẹ́ kí ó délẹ̀ tí ìpè fi ń wọlé. Fún èèyàn tí ẹsẹ̀ ń lépa bá ètò yìí, ètò yín, ètò wa, ètò tí a pè a máa rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gbòǹgbòrò Àbọ̀rẹ́rìn Lérúwà ni. Naam, ẹ ti wọlé o.
Àwọn àlékún tìlà.
Wa aleykum salaam wa barakatuh.
Àbọ̀ ìbákiri ìbéèrè mi ni wípé ìdó kí ìdájọ́ kóbìnrin ó ṣe hajj láì sí fọ́kọ ẹsẹ̀ lè lọ.
Tayyib, wọ́n ti gbọ́, wọn dà á lóhùn. Sheikh Abdulwahid Abdulhamid, ìdájọ́ kóbìnrin ṣe hajj láì jẹ́ pọ́kọ ẹ̀ tẹ̀lé lọ.
Èyí tí ó lẹ́tọ̀ọ́ jùlọ ni kí ọkọ obìnrin tàbí kan nínú àwọn eléwọ̀ rẹ̀ bíi bàbá rẹ̀ tàbí ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin kó tẹ̀lé lọ. Ṣùgbọ́n tó bá já sí pé ìdí pàtàkì fà á, wọ́n ní tó bá já sí pé ó rí àwọn obìnrin ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ lọ táyà balẹ̀ tí ò ní sí wàhálà, wọ́n ní kò burú kí ó lọ láì já sí pé ọkọ rẹ̀ tàbí kanú eléwọ̀ rẹ̀ pẹ̀lú rẹ̀.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ìbéèrè mi ni pé àwọn kan sọ wípé ní kì í ṣe ìrun nìyẹn tí súnmọ́ lọ́hùn. Ẹ dákun ẹ jọ̀ọ́, kí nìyẹn fi súnmọ́ lọ́hùn?
Sheikh Abdulrahman.
Ọlọ́run sọ ilé sàn rè. Lára àwọn nǹkan tá a fi máa ń súnmọ́ Ọlọ́run Ọba ó nìrun ńlọ́wà ni. Àwọn tá a tún máa fi ń súnmọ́ Ọlọ́run Ọba ọ̀pọ̀ lọ́jàrá, ṣùgbọ́n kì í ṣe ìrun nìkan.
Naam. Naam, ẹ ti wọlé o.
Salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Yusuf ló gbé láti ìlú Ìlọra.
Naam.
Ẹ jọ ẹ ń sọ̀rọ̀ ń sìn pé tí ẹ bá bá ìyàwó yẹn sọ̀rọ̀ tó tí wàá gbọ́ kéèyàn rẹ lọ kéèyàn máa yàn kéèyàn yàn lójú.
Naam.
Àwọn àbá tó máa ń sọ wípé kò rẹ̀ gbọ́dọ̀ wọ̀ bá ìbínú èèyàn.
Naam.
Báwo làrí yẹn ti jẹ́ ìdáàbò sọ̀rọ̀ lọ?
Tọ́ Ọ̀rọ̀ àgbànú àwọn bàbá àwọn bàbá dáhùn rẹ̀.
Tí kìíní ọba ṣe.
Wọ́n ní òun ọ̀gbọ́dọ̀ wọ̀ bá ìbínú èèyàn, báwọn àfa kan máa ń sọ bẹ́ẹ̀. A sì ní kí àyàn lódì lórí ibùsùn.
Oòrùn ọgbọ́dọ̀ wọ̀ bá ìbínú èèyàn kìí ṣe Ọlọ́run ló sọ tàbí ànábì rẹ̀ Muhammad
Sallallahu alaihi wasallam.
Ànábì sallallahu alaihi wasallam ó ní mùmìnì ò gbọ́dọ̀ yan mùmìnì lódì kọjá ọjọ́ 3 kí wọ́n dẹ̀ máa pàdé ara wọn, kọ́mọ́ kíra wọn, kọ́mọ́ sàlámà síra wọn. Ọkùnrin lè yan obìnrin rẹ̀ lódì lórí ibùsùn bẹ́ẹ̀ bí wọ́n ṣe ṣàlàyé fún wa, kò sí ẹ̀rí fún eyín ẹ̀sáyà kì í sàdísì ọ̀rọ̀ ẹnu àwọn àfáà lásán tí ọ̀lẹ́rìí ni.
Tọ́ ètò ni a ti gbọ́ yìí, kọ́lọ́mọba àlekíọ́lá kó san oníkálukú wa ní ẹ̀san rẹ̀. Àwọn àbá wa wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wa. Gbogbo ilé tí ń tò, Ọlọ́run ní jẹ́ kí ó dàrú. Àwọn ilé tí ó ń mì, Ọlọ́run bá àlekíọ́lá yóò tún fi ìdánilẹ́kọ̀ọ́ yìí, Ọlọ́run yóò bá wa fi ilé yẹn, yóò bá wa fi ẹsẹ̀ rẹ̀, yóò bá wa fi múlẹ̀. Ètò yín ètò wa náà ni Nurul Islam, ó ní ó ti ń bá atẹ́gùn wọ ìyá àjà láti àsìkò tí a ti bẹ̀rẹ̀. Kọ́lọ́run bá àlekíọ́lá kó gbà fún wa ní ìjọsìn. Ẹni tí ó wà pẹ̀lú wa tí Ọlọ́run fi ní kí a máa rí ohun wa gbọ́ ketekete, àwọn náà ni broda Yemi Hamzat. Kọ́lọ́n má jẹ́ kí wọ́n ṣèṣe láéláé, kọ́lọ́n kó gbé àwọn náà ga ní ẹnu iṣẹ́ wọn. Olóòtú ètò yìí àwọn ni Alhaji Tohir Abọ́ládé Imam, èmi ọmọ yín òní Hiskil Hamza ìyẹn ṣe máa sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.